Káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Ó ṣe díẹ̀ tí mo ti jáde. Àwòdì mi lọ sí orí òkè, ó lọ rèé ni. Kò sí ọ̀kan. Àlàáfíà mo wà. Mo kọ̀ fẹ́, mo wo fídíò kan tí bọ̀bọ́ yìí ṣe. Ìyẹn ọlọ́dẹ Washington DC, Almoruf, tó ṣe pé, tó sọ pé Onítìrí rà pé wọ́n náà kàn pé flag sókè, pé anybody tán bá mú. Níbo ni ìyá yẹn ti sọ bẹ́ẹ̀? One. 'Cause this same video tí wọ́n ń sọ pé tó ń sọ̀rọ̀ yìí, gbogbo ayé ló wò. Kò síbi tí màmá wo Onítìrí ti sọ pé ọ̀kan lọ ló máa ná flag sókè. Wọ́n ní kó ní kálukú lọ ra flag nítorí ọjọ́ tán bá máa ní tán tí bàbá wa Akíntóyè bá na flag sókè, gbogbo abita bá wà á lè náà na flag wa sókè, á lè tàbá lónìí wa máa dùn káàkiri. That's what she said. She didn't say that she's going to raise any flag. Tẹ máa ń sọ ń sìn ṣe pé mo ń sọ fún yín, ẹni tó bá jẹ́ ẹni tó rí ẹ̀ bá pé ẹ̀mí ẹ̀pá àwọn eléyìí tó ń fẹ́ jẹ, tó ń fẹ́ jẹ náà wá. Ẹ jẹ́ ẹni tó já yín sí ṣẹ́ rí gbogbo wọn tẹ̀ ń wo gbogbo àwọn miscreant yìí tó ń campaign, irú àwọn irú òun yìí wà lára wọn. Tẹ́ pé wọ́n ń wá ìjà láàárín bàbá wa Akíntóyè kí kó lè dàrú ara wọn tí politician ránṣẹ́ ní àtàwọn ọba yẹn gbà kan, iṣẹ́ wọn nìyẹn. Because ẹni tó bá wo show ibi tí ìyá wa ti sọ̀rọ̀, kò sí ibi tí ìyá yẹn ti sọ pé òun máa raise flag sókè. Ó ní kí everybody kan lọ ra flag nítorí ọjọ́ tó máa raise flag sókè, àwọn náà lè raise flag wa sókè níbi tí a bá wà ń jọ yẹn. Inú wa kíkọ́ everybody, kí inú wa máa dùn. That's what all she said. One time ẹ o fẹ́ create enmity, o fẹ́ máa fi yẹn distract, máa cause commotion nínú Yorùbá campaign. Ó dà pé orí ẹ̀ ò pé, gbà mí sọ fún ẹ, orí ẹ̀ ò pé. Because wọ́n máa ń parọ́, máa sọ pé tọ́lọ́dẹ ni, máa sọ pé ọlọ́dẹ ni, ẹ̀ máa nírọ́ ni. Ṣé ẹni tó bá jẹ́ ọlọ́pàá, ṣé kò yẹ kó ronú, kó find out, kó tó bẹ̀rẹ̀ sí ní ṣẹnu yánmayànmá, máa sọ̀sọ́kúsọ síta? Máa sọ̀rọ̀ bí ẹni tó rí ò pé. Níbo ni ìyá yẹn ti sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ raise flag sókè? Because ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu, ṣé ò tí wọ́n wò ẹlẹ́mìí náà wò? Níbo ni ìyá yẹn ti sọ bẹ́ẹ̀? That's torí tó máa tán ẹ̀rún ẹrú iṣẹ́ báyẹn, táwọn kan bá ti ẹ̀rún iṣẹ́ báyẹn, o ò lè dárín ilẹ̀ Yorùbá rú, o ò lè dárín anybody àwọn tó ń lead wa, o ò lè dárín ẹ̀rù. Ẹ jẹ́ ń já yín sí, ẹ jẹ́ ń já yín sí. Ṣé ní gbogbo ẹ̀yin tí tẹ́ ń ṣe PA lẹ́yìn bàbá Akíntóyè, mo fẹ́ warn gbogbo yín, gbogbo ẹ̀yin PA tẹ́ wà lẹ́yìn bàbá Akíntóyè, ẹ ṣọ́ra yín. Gbogbo ẹ̀yin kò ń ṣe bàbá Adéníran mo sọ, gbogbo ẹ̀yin wẹ́rẹ́wẹ́rẹ́ kéèké tẹ́ máa bá bàbá set phone, tẹ́ máa connect wọn, kán lè bẹ́ẹ̀ nìkan sọ sí bàbá gbóhùn mẹ́rin tó ń bá sọ̀rọ̀ rárá. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Mo mọ̀ bó ṣe ń lọ, àmọ̀ bó ṣe máa ń set yín kí bàbá lè bá wa sọ̀rọ̀, kán bá lè reviewers, kán lè bá rẹ̀ ráyàn tó ń wo ṣàn, kán lè sọ pé wọn náà wà relevant nínú Yorùbá nation yẹn. Àwọn tẹ́ pé wọn wà relevant, àwọn tẹ́ pé politician ni wọn, bó ṣe máa darí ẹrú lẹ́yìn ló ń gbà láàyè, lẹ́kàn ló ń make contact ẹ̀ kán lè bá bàbá sọ̀rọ̀ lórí phone. Nonsense gbogbo lẹ́yìn tàbí mọ́rọ̀ wọ́n rìn débẹ̀ ni. Wo tí bàbá gan ò mọ̀, bàbá ò mọ̀ ẹ́. Mo ti ṣe findings débẹ̀, bàbá gan ò mọ̀ ẹ́. Mo ṣe findings débẹ̀ ni. Wọ́n bàbá kan tó pọ́n kàn gbé fóònù fún mi pé kàn kàn bẹ̀rẹ̀ náà sọ pé àwọn tẹ̀ túmọ̀ pé life náà gbé sí. Bàbá kan dédé bá wọn sọ pé àwọn ò tiẹ̀ mẹ́ni náà níyẹn Almọ̀rúfù yìí wá dé ta, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kí bóyá ṣe nígbà Sunday Igboho, òun bá Sunday Igboho sọ̀rọ̀ gbogbo òun bá, but true, bàbá tó ń pè ní kí lórúkọ máa nìyó tó wà ní US yìí, bàbá Ègùn, bàbá Benin yìí, kí lórúkọ ẹ̀, kí lórúkọ bàbá yìí? Ṣíjẹ́ kọ́mọ̀ lòun náà ń jẹ́ ṣá? Irọ́ irọ́, kí lórúkọ bàbá yìí? Bàbá Sẹ̀lẹ̀ yìí. True bàbá Sẹ̀lẹ̀ yìí ló fi get contact sí Sunday Igboho. Kò ní contact Sunday Igboho rárá rárá tọ́, kò ní. True máa yẹn ló fi get contact Sunday Igboho. Kò dẹ̀ ṣe pé ní nọ́mbà Ìgbòho lọ́wọ́, kò ní lọ́wọ́. Bọ́n ṣe títí títí àwọn tó bá wà mú gbẹ́lẹ́gbẹ́ ẹ̀ náà máa ń kọ̀ sí wàhálà yìí. Àwọn tó wà mú so gbogbo NPA tẹ́ pẹ́ NPA tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀, take time, ẹ̀ ń dá confusion lẹ́gan, ẹ̀ stop ẹ̀. Irú nonsense wọlé abẹ́rẹ́ nǹkan ṣé ilé wa náà àwọn media ní ẹ̀rí nǹkan tó ń jábọ́ lẹ́nu ẹni tó bẹ́ẹ̀ máa pariwo pé ọlọ́pàá lòun ó kó uniform tí ò lè ṣe investigation kó tó máa bẹ̀ sí lẹ́nu gbàgàbá yọ̀nà léèdú. Wọ́n fẹ́ create enmity, wọ́n ṣàn play game yẹn, wọ́n lọ sọ pé àti gbọ́kàn tí bàbá sọ. Wẹ́ẹ́ tí máa sọ fún àwọn sọ pé irọ́ ilé yìí ò ń ṣàrẹ̀ ẹ̀ máa nírọ́ ni. Ṣèbó ló fẹ́ sùn mí gbà yẹn, mi ò ṣe rí lẹ́tà, mò ń retí lẹ́tà tó fẹ́ ní ó fẹ́ fi sùn mí Almoruf. Kò gbogbo nonsense tó fẹ́ máa create nemesis lákàkiri gbogbo ilẹ̀ Yorùbá yẹn.
Àwọn ò ní gba gbogbo yẹn rubbish yẹn láàyè. A ò ní gba gbogbo rubbish yẹn láàyè rárá rárá rárá. Irú nonsense ló ń sọ lẹ́nu yẹn? Níbo ló ti pé ìyá yẹn sọ bẹ́ẹ̀? Gbogbo ayé ló wo fídíò yẹn. Níbo ni ìyá yẹn ti sọ bẹ́ẹ̀? Bí ṣe máa ń dá wàhálà lé nìyẹn, bẹ́ẹ̀ bó máa forí àgbò méjì gbára, máa farun wájú pọ̀ mọ́ ti pàkọ́ káàkiri kẹ́ lè wà relevant. O ò lè wà relevant tọ́lọ́run bá ti gbé ẹ sókè, ò lè lọ sókè. Ẹ gbà bẹ́ẹ̀. O ò bá ṣagídí jù bẹ́ẹ̀ lọ́run bá ti gbé ẹ sókè, ò lè lọ sókè. O ò bá lògùn ẹ̀kan rí ẹ̀kan popular, gbogbo kò lè ṣiṣẹ́. Ọkàn tán rẹ̀ and you are just wasting of time. It's wasting of time and you are wasting your own time. Wàá lọ sọ pé ẹ kẹ́ni kọ́kọ́ má ṣe pé ìwọ ìyàwó ní tìrí ni wọ́n ń bá wí. Ẹ kíkóró gbá lẹ́nu ẹ, kíkóró gbá lẹ́nu ẹ, lẹ́nu ẹ. Bó ti get information yẹn? Bó ti get information ọ̀rọ̀ òṣì tó ń pa? Kò ń ṣẹ́jú ẹ̀, ẹjọ́ àwọn PA àbáwọn tó ń bá bàbá ṣe fóònù tán, tẹ máa lọ máa ń settle lẹ́yìn gbogbo yín, tẹ máa lọ máa fi kíbà kan làwọn náà máa tẹ bàbá yẹn, bá bàbá yìí sọ̀rọ̀, bá bàbá yìí sọ̀rọ̀. Bàbá gọ̀ọ́mẹ́ tó ń bá sọ̀rọ̀, bàbá ọ̀ráyè gbogbo yẹn. Bàbá ok, bàbá ibẹ̀ ní sọ ti ń fẹ́ bá yín sọ tipẹ́tipẹ́. Bàbá gọ̀ọ́mẹ́ kó gbé sórí show. Bàbá ọmọ bákan gbé àwọn kan kígbẹ́ Yorùbá Nation kan fi encourage àwọn èèyàn. Ẹ wá fẹ́ máa sọ pé Onítìrí ẹ ọ̀nà fẹ́ fọ̀nà flag sókè ìpẹ́ni tó bá ṣe kò ní kíkóró gbá lẹ́nu ẹ̀, kíkóró gbá lẹ́nu ẹ̀. Ẹ má dá àwọn miscreant yìí lóhùn o. Ara àwọn tí mo sọ pé tẹ bá wà, àwọn ṣe máa ń tẹnu mo ní àwọn kan wà tó pé wọ́n campaign fún Yorùbá Nation, but ojú méjì ló ń ṣe. Tẹ bá rẹ ẹni tá à ń sọ yìí, politician ní tẹ́lẹ̀. Ìgbà yẹn kò dárúkọ bàbá Sunday, Professor Banji Akíntóyè mọ́, kò dárúkọ wọn tẹ́lẹ̀. Sunday Igboho nìkan lòún wà fún gbà yẹn tí mo ṣe show fún gbà yẹn ní ẹ̀, the same this guy mo ṣe show fún gbà yẹn. Nígbà tó yá, tó wá rí pé everything tó tún padà wá again, ó tún padà sí Yorùbá Nation again. Tẹ́lẹ̀ ló mọ̀ ṣe Yorùbá Nation mọ̀ ń gbé tìṣẹ́gbẹ́ kan ní, ó tún padà wá again, bóyá máa bẹ́ káàkiri bí èkúté lójú kan nìyẹn. Àwọn ranù òṣì. Òjẹ́ ṣọ́rẹ́, òjẹ́ ṣọ́rẹ́ ń bèrè àjọ wa ń bí kan náà lọ́jọ́. Òjẹ́ ṣọ́rẹ́ bá sọ pé ọlọ́dẹ ló ń ṣe ọlọ́dẹ, mi ò kàn mi ò gbé mi ò gbé mi rárá. Wò wò akọ́ṣọ aṣọ security wọ̀ sórí kí wàá máa rọ sọ pé ọlọ́pàá bá jẹ́ ọlọ́pàá, jẹ́ ọlọ́pàá sílé, wọ́n lè múyàn títì ni. Jẹ́ ìyá rẹ̀ ń bèrè. Mo ń retí ìwé lọ́ọ̀yà kó ló yá wèrè àbó ń ṣe gbogbo eléyìí tí gbogbo yín ṣe tẹ́ẹ̀dọ́ gbogbo ẹ wá àwòdì mi ti lọ, ó ti lọ mọ́gbára wá sínú wa. Eléyìí tá à ń bàbá yìí, ẹ níwò tán gbogbo yín, ẹ̀yin ti ya wèrè yìí tẹ wá fẹ́ máa kó dọ̀tí ẹ dòwọ́ ìwọ̀ dọ̀tí ìwọ́ máa ẹ̀yin pí ẹ bàbá, ẹ̀yin lẹ́ ń kó gbogbo wa láì wá o. Ẹ ṣọ́ra ẹ̀yin tẹ́ ń gbé fóònù fún bàbá, ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin tẹ́ ń gbé fóònù fún bàbá Professor Banji Akíntóyè, tẹ kọ́ máa ń gbé any miscreant, any nuisance wá kọ́kọ́ máa bá bàbá sọ̀rọ̀ anyhow. Ẹ̀lẹ́ ń cause commission, ẹ̀yin lẹ́ ń fa wàhálà yìí. Ọ̀dọ̀ yín wàhálà yìí ti wá. I challenge all of you, ọ̀dọ̀ yín wàhálà yìí ti wá. Ẹ má jẹ́ káwọn ilé ìtẹ́ pé politician náà bá ṣiṣẹ́ kọ́ máa miss, kọ́ máa cause wàhálà lẹ̀ láàrin Yorùbá Nation, kọ́ ń dá wàhálà láàrin wọn àti Professor Akintoye àti Yàwó Onítìrí. Ó ní nǹkan tí nuisance yìí ń sọ nìyẹn náà. Abẹ́rẹ́ bóyá ń sọ̀rọ̀ ni ẹni tó rí òpè tó pẹ̀lú ọlọ́pàá, ọlọ́pàá jẹ̀kú rẹ̀ díwò ẹ̀ tẹ́kùn sọ́kọ̀ ọlọ́dẹ ló ń ṣe nonsense. Wọ́n sọ pé wọ́n náà ó fẹ́ sọ̀rọ̀ wà relevant by fire by force. Wọ́n tẹ́lọ́wọ̀n bá gbéga, ó lè débi anywhere. Àwọn kò máa pa wàá máa làágùn lọ ni, wàá làágùn títí títí tí bẹ́ẹ̀ ni wàá làágùn kù sí. Nǹkan tó yẹ yín nìyẹn. Ẹ̀yin wèrè aláìníròrí wà lọ ń sọ yamayama lẹ́nu, wà tó lọ ń ṣe fídíò síta, ó ṣe findings ọdẹ ní ó dẹ̀ pé ọlọ́pàá, ọlọ́pàá wèrè wo ṣì ni ẹ́. Mo sọ fún ẹ pé ọlọ́dẹ ni ẹ́. Ṣé òwò ọlọ́dẹ ń sìn? Ó tẹ̀ tún wọ́ọ̀sì jọ ọlọ́dẹ lọ. Ọlọ́dẹ á lo common sense, á lọ ṣe findings náà. Ṣé bí á lò tọ́nà àbírọ́ ni? Bàbá ò mọ̀ kó máa gbọ́n sórí life. Bàbá ò mọ̀, bàbá ò tí ẹ̀ mọ̀ rárá bí pé gbogbo nǹkan tó sọ lẹ́yìn lélẹ̀. Professor Banji Akintoye ò mọ̀ pé nǹkan tí Almoruf sọ yẹn, pé gbogbo tí nǹkan tó fẹ́ sọ lórí show, wọn ò mọ̀ pé nǹkan tó fẹ́ lọ sọ lórí show ni wọn ò mọ̀. They don't know. Èmi mò ń sọ bẹ́ẹ̀, mo ń confirm ẹni mo sọ fún ẹ, confirm ẹ fún yín. That guy is a fucking bloody liar. He's a confusionist. Wọ́n lẹ́nu ẹ̀, ah, ó jẹ́ dá padà yóò ní tìrí ẹ̀ máa báṣẹ́ yín lọ. Irú àwọn ọ̀lẹ̀tẹ̀, irú àwọn ọ̀dàlẹ̀ tá à ń sọ rèé, irú àwọn oníranù, àwọn olórí burúkú èèyàn tá à ń sọ rèé tó wà náà, tó ń campaign, irú àwọn olórí burúkú tẹ́ pé wọn ò mọbi tó yẹ kán lọ, tẹ́ kán fìsì wájú wọn fìsì ẹ̀. Nígbà tá Aláàfin dẹ̀ ti kún sí wọn lọ́pṣọ̀n mọ́. Yorùbá Nation ni wọ́n máa rànjú mọ́ nígbà tá Aláàfin ti kú. Gbogbo àwọn lè tẹ́ pé wọn ò jẹ́ ní tì, wọ́n á kó sí upholstery, wọ́n náà wà gbádà kiri, wọ́n á kó kíní sọ́nù bí lórí burúkú àwọn ọ̀dẹ̀. Ṣé wọ́n ń jà? Ṣé wọ́n pè ní jayé ni? Àbúrò àwọn lè yóò dàrú.
Àbúrò ilé ìdàrú ni. Abẹ́rẹ́ pé nonsense nìyẹn. O lè wá challenge mi, kò yẹ kó bẹ́ẹ̀ wọ́n wá challenge mi, wá sùn mi. Gbogbo mi tó máa sọ ẹ yóò wá kọ lẹ́tà, wá kọ lẹ́tà, mú lẹ́tà ẹ wá. Wàá mọ̀ pé I have right of speech. Ló ń ṣe léyìí, ó dà pé o get rẹ̀ ṣá. Ó mẹ́ tó mẹ́ pé o get rẹ̀. Then wọ́n fẹ́ stop video mi, kò fẹ́ counter rubbish tí bọ̀bọ̀ ìwà sọ ni. The nonsense. Wọ́n sọ pé unity sọ pé ó fẹ́ nà flag. Níbo ló ti sọ bẹ́ẹ̀? Nínú sọ inú ẹ̀rọ wọ́n náà ló sọ pé wọ́n sọ pé, wọ́n náà ló sọ pé wọ́n sọ pé. Nígbà tó ń sọ pé wọ́n sọ pé, ó dẹ̀ ń parọ́ pé ọlọ́pàá ní wọ́n sọ pé ó lè ṣe findings ẹ̀, wọ́n á yẹnu gbàgà bí olórí burúkú sí ẹ sórí media. Kó orúkọ lẹ́nu ẹ. Ó mọ sábà sọ bàbá ò mọ̀, bàbá ò mọ̀ rí bó ṣe wà yẹn, bàbá ò mọ̀. Mo ti sọ mi sísè tó máa ń lò àwọn pa àwọn tó máa bá bàbá ṣe fóònù yẹn, kò ń ṣe bá Professor Adéníran, kò ń ṣe àwọn wọn sí, kò ṣe báyìí. Àwọn boys máa ń bá bàbá ṣe iṣẹ́ tó wọ́n á ti connect wọn ẹ̀ tó bá ti pé wọ́n á máa force bàbá kí bàbá lè bẹni náà sọ̀rọ̀. Wọ́n á ti gbẹ̀gún jẹ, òótọ́ lẹ, wọ́n ti gbẹ̀gún jẹ, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, wọ́n á ti gbẹ̀gún jẹ, bó ṣe ń lọ nìyẹn. Àwọn lórí burúkú yìí náà, gbogbo wọn ti gbàgbọ́ security, security lọ́wọ́ èèyàn káàkiri o. Security, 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 security ọ̀nà ọ̀dà. Àwọn afẹ́ fún orí burúkú ìyà kan sí. Ẹ jẹ́ ṣọ́ra yín, Yorùbá Nation máa sí gbogbo level yẹn. Unity ẹ tí ẹ ní ìdìbò abẹ́rẹ́ lọ́wọ́ anybody mọ́. Gbogbo àwọn youth, gbogbo Yorùbá Nation wà lẹ́yìn yín, wọ́n wà lẹ́yìn àti bàbá. Ẹ máa kẹ́ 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 àwọn mísírà ṣẹlẹ̀ yìí tẹ́ ń bá bàbá gbé fóònù yẹn, ẹ ṣọ́ra yín. We don't want that any nonsense anymore. That nonsense, stop ẹ̀. Wàhálà tẹ́ fi ń dálẹ̀ rèé. Wàhálà tẹ́ fi ń dálẹ̀ sílẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ káwọn politician, àwọn tó ń pè politician ló ń lò wọ́n, kọ́ máa wọlé sí wa lára tó àwọn eléyìí. Ẹni ha pẹ̀sọ̀ ẹ kọ́ máa gbé fóònù fún wọn kí bàbá máa bá sọ̀rọ̀, kó ń ṣerú àwọn eléyìí. Ṣé mọ̀ ni? Gbogbo ẹ̀ ṣọ́ra, àmọ̀ bó ṣe ń lọ, àmọ̀ bó ṣe ń lọ, kò ń ṣe ní kò ń tún ṣe òní. Mo máa tọ́ pé the same thing tó máa ń gbẹ̀yìn máa bọ́ yẹn máa bá bàbá sọ̀rọ̀, gbogbo ẹ̀ mo mọ̀, gbogbo ẹ̀ mọ̀ bó ṣe ń lọ. Ẹlòmíì ẹ máa tún fọ́ọ̀sẹ̀ kí bàbá dárúkọ ẹ̀, kí bàbá dárúkọ ẹ̀, kí bàbá ilé èèyàn ti sẹ́tù yín dáadáa, kí bàbá lè dárúkọ ẹni náà, ẹni báyìí báyìí báyìí, gbogbo ẹ̀ lámọ̀ bó ṣe ń lọ, ẹ kó sì lọ. Mi ò ràn gbogbo yín. Ẹ ṣọ́ra yín, ẹ kóró burúkú yín máa kóró kọ́ran lẹ Yorùbá. Kí ló ń ṣe yín gan? Èló náà fún yín? Èló náà fún yín? Ṣùgbọ́n tẹ máa rò pé bóyá ẹ súnmọ́ bàbá, ẹ ṣọ́ra yín o. Tẹ máa dẹ̀ ẹ tún súnmọ́ Professor Akintoye, ẹ ṣọ́ra yín. Ẹ̀yin wòlé tẹ tún máa rò pé ẹ tún súnmọ́ bàbá Sunday Igboho, tẹ pé ẹ tí ẹ súnmọ́ gan, ẹ kàn ṣáà máa parọ́ oríṣiríṣi ṣá. Ẹ ṣọ́ra yín o. Kọ́n bẹ̀rẹ̀ sọ pé iná bí lọ, especially àwọn tó máa ń campaign yẹn, tó ń campaign fún Yorùbá Nation yẹn. Who are you? Wọ́ wọ́ tó ta lórí ẹ̀? Kó padà sí ẹlẹ́nu. Níbo ló ti rí wípé Yọnu ti rí sọ pé o máa na flag sókè? Can you imagine? Wọ́n lè máa parọ́ irọ́ ńlá bàtà bàǹtà báyẹn. Tẹ́gbẹ́ fídíò gbogbo àgbáyé ló wò wọ́n dẹ̀ ń parọ́ bàtà bàǹtà báyẹn pé ìyá ẹ̀ sọ pé o máa na flag sókè pé wò lọ́wọ́. Ta ló sọ? Níbo ni ìyá ẹ̀ ti sọ bẹ́ẹ̀? Kíkorò gbà lẹ́nu ẹ̀, wọ́n máa lè yìí. Mo sọ bẹ́ẹ̀. Tàbí ta ló ń bá sọ kínní? Kíkorò gbà lẹ́nu ẹ̀. Mi ò ràn ó lè bọ́ta wá ṣe ṣòfò mi, mi ò ràn ẹ́ rárá. Lẹ́nu ẹ̀. Ó dẹ̀ parọ́ bàǹtà bàǹtà immediately, ó dẹ̀ sọ pé ìyá sọ pé o máa na flag ẹ̀ káwọn èèyàn máa yàtọ̀ pé kébọ̀dì lọ ra flag ẹ̀ pamọ́, kó ní kálukú lọ ra bàálù sọ sọ́yìn tó tí bàbá wa Professor Akintoye bá gbé flag, kó gbá náà lè nà flag ẹ̀, gbogbo inú àwọn èèyàn máa dùn, ká máa bọ́ta níbi àgbègbè tá a bá wà. That's all she said. That's what she meant. She didn't say pé òun máa lọ ná òun màmá onítìrí ló máa nà flag sókè. What the hell? Tàbá ń sọ pé àwọn eléyìí ọ̀hún ṣe tí yàn ń tẹ̀lé, ẹ máa nírọ́ láúláú, fake life. Àwọn tẹ́ pé fake life ti pọ̀ jù, fake life náà ní gbogbo wọn lè fake life, fake life. Àwọn opportunist tó ń gbogbo jàjà wá sí ìlú òyìnbó yìí, kó sì yín lọ jàre. Wọ́n ṣe bí miscreant kiri ìgboro lórí social media, kó sì yín lọ. Ó padà lẹ́sẹ̀ lẹ́nu ẹnu Unity láyé, ó gbọ́dọ̀ dárúkọ yá yẹn lẹ́sẹ̀ lẹ́nu ẹ mọ́, ẹnu ẹ máa wọ́ ni. Ẹ wo kan tó dé sáré pa ìmọ̀tà ọ̀dọ̀ ẹ̀ sọ ẹ wọ́n á gbé bàbá wọlé sásìkò mọ́. Ẹ wo kan tí bàbá sọ, àwọn àdàyè pé lóòótọ́ ni.
Ìrọ́dẹ̀ ní gbogbo ẹ̀. Bàbá gan ò mọ̀. Wọ́n kàn gbé fò fún bàbá nípa nìkan ẹ ó ń ṣe kíní kan kíní kan ẹ ó náà fẹ́ kí yín ó fẹ́ ṣe ẹ bá wọn sọ lórí Yorùbá ní sótán. That is what really happened. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ ṣọ́ra yẹn, gbogbo ẹni tẹ́ máa ń gbé fún bàbá, ẹ ṣọ́ra ẹ kò ṣòro àwọn eléyìí o. Ah, ẹ wojú ni, kò ṣòro àwọn eléyìí rárá rárá náà. Náà máa ṣe ẹ tó mọ̀yàn. Máa tí mo sọ bóyá sọ pẹ̀lú bàbá wọ́n pé bàbá confam tó wà ní US. Same thing náà ló ṣe bàbá yẹn ló jẹ́ kó connect sọ ẹ mọ́ ẹni tó tún mọ Sunday Igboho. Bóyá ń ṣe nìyẹn, bó máa ń lọ́bì kiri ni. Tó bá yá lóyún, àwọn bá Sunday Igboho sọ̀rọ̀, òun bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, òun ti gbé bàbá sórí. That's not what happened. Bóyá lọ́kàn yẹn, wọ́n play ni, wọ́n play bàbá fi wá sórí show ẹ̀ ni. Bọ́n ṣe ń lọ́bì nìyẹn, bọ́n ṣe ń lọ́bì, wọ́n play bàbá wá sórí show yẹn ni. Èmi ni mò ń sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n play bàbá, bàbá ò mọ̀ pé orí show gan ló wà, bàbá ò mọ̀ pé àwọn wà lórí show ẹ̀, bàbá ò mọ̀. Bàbá kan bá group of individual kan sọ̀rọ̀, wọn ò mọ̀ pé orí show ló gbé sí. Mo ń fún yín ní confirmation yẹn lénìí. What a bloody liar is that? Confusionist. Àwọn wèrè tó yẹ kó máa já Amẹ́ríkà gbé mi kiri. Ẹ wo nǹkan tó jẹ́ ń jáde nìyẹn, mi ò fẹ́ jáde rárá tẹ́lẹ̀. Irú rubbish tó kọ́ lọ ń create aggravation káàkiri gbòòrò ilẹ̀ Yorùbá mọ́ lórí media pé kí ló ń ṣe lè. Ẹ bóyá Putin bàbá wọnú ẹ̀, ẹ wá rò pé bóyá nǹkan tí bàbá ń sọ ní pẹ̀lú Onítìrí pé bóyá wọ́n jọ ní kinní kan kinní kan, wọ́n jọ ní problem láàrin ara wọn. That is not true. Irú àwọn eléyìí tó máa ní èṣù lẹ́yìn ìbejì làwọn eléyìí jẹ́ nílẹ̀ Yorùbá, èṣù lẹ́yìn ìbejì. Bọ́n ṣe máa gba wájú, bọ́n ṣe máa gbẹ̀yìn, bọ́n ṣe máa gbẹ̀gbẹ́, náà máa gbọ̀tún, náà máa gbòsù. Ẹ mọ́bi tó ń lọ láyé wọn rí, láyé ò lè mọ́bi tó ń lọ. Wọ́n ṣe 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 títí ẹ àwọn náà fẹ́ ṣe ìjọba, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàkóso ìtàn tí ìṣètò gbogbo ẹ̀ mú mọ̀. Ń rubbish. Jẹ́ kóra yín kúrò ló jẹ́ kóra yín kúrò ẹ̀ kó lọ wá ṣe ṣe tí ṣe ò bá kẹ́kẹ́ la òjò lọ gba mọ́ ẹ mọ́ duty sí kán fẹ́ lé lẹ́nu iṣẹ́ tí àwa ṣe ò bá tí àwa ṣe bá kẹ́ kán fẹ́ ní mọ́ àwa sí jàre, kó bá rẹ̀ dànù kúrò lórí media, kò yẹ sọ kátàkátà kiri jàre, kó bá rẹ̀ dà sàn.